Káàbọ̀ padà, gbogbo ẹ̀yin aráalé. Báyìí, a ó máa kọjá lọ sí abala eléyìí tí a ó fi kásẹ̀ ètò ńlẹ̀ fún tòní. Òun náà ni abala bó ṣe ń lọ. Gẹ́gẹ́ bí a ti sọ ṣáájú níbẹ̀rẹ̀ ètò, àlejò wa ti wà nílé agbára pẹ̀lú wa, wọ́n sì ti wà ń kàlẹ̀ pẹ̀lú. Àlejò wa, olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ ni wọ́n, olùkọ́ ni wọ́n, wọ́n sì mọ̀ nípa tinútòde ètò ẹ̀kọ́. Orúkọ àlejò wa ní Ọ̀gbẹ́ni Daniel Fáwíbẹ̀. Ẹ káàbọ̀, àlejò wa.
Ẹ ṣeun.
Ẹ káàbọ̀, àlejò wa.
Ẹ kú ìjókòó, ẹ kú ètò.
Ẹ ṣeun. Ẹ̀yin èèyàn wa nílé, ohun tí a fẹ́ máa ṣe ìjíròrò lórí rẹ̀ lónìí, òun ló ní ṣe pẹ̀lú afẹnukò àjọ tó ń rí sí ìdánwò ìgbaniwọlé sí àwọn ilé ẹ̀kọ́ gíga àti gbogbo àwọn alẹ́nulọ́rọ̀ àti àwọn tọ́rọ̀ kàn lórí ọ̀rọ̀ ọ̀hún. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, láìpẹ́ yìí ní àjọ JAMB àti gbogbo àwọn adarí ilé ẹ̀kọ́ gíga ni wọ́n fohùn ṣọ̀kan nínú ìpàdé wọn láti fi gbèdéke sí máàkì eléyìí tí àwọn tó ṣe ìdánwò ìgbaniwọlé sí àwọn ilé ẹ̀kọ́ gíga tí wọ́n gbọ́dọ̀ ní gẹ́gẹ́ bí àmúyẹ kí wọ́n tó lè gbà wọ́n wọlé sílé ẹ̀kọ́ gíga. Nígbà tí wọ́n sì jókòó tí wọ́n ṣe ìpàdé náà, wọ́n fẹnu kò sí 150 nínú 400. Eléyìí ni wọ́n fẹnu kò sí pé yóò jẹ́ máàkì tí wọ́n lò láti fi gba àwọn tó ṣe ìdánwò wọlé sí ilé ẹ̀kọ́ gíga ti yunifásítì, nígbà tí wọ́n sì fẹnu kò sí 100 máàkì fún àwọn tí yóò wọlé sí ìgbaniwọlé ní ilé ẹ̀kọ́ gbogboǹṣe àti ilé ẹ̀kọ́ ti àwọn olùkọ́. Bákan náà ni wọ́n tún fẹnu kò sí 140 gẹ́gẹ́ bí máàkì tí wọ́n lò láti fi gba àwọn akẹ́kọ̀ọ́ wọlé sí àwọn ilé ẹ̀kọ́ tó ní ṣe pẹ̀lú ìṣègùn ìtọ́jú àwọn aláìsàn, ìyẹn àwọn School of Nursing. Àlejò wa, nínú gbogbo àfẹnukò wọ̀nyí, a rí i pé gbogbo máàkì tí wọ́n fi ọwọ́ sí yìí, kò sí eléyìí tó dé ìdajì nínú 400. Kí ló fà á tó jẹ́ pé wọ́n jókòó, wọ́n ṣe ìpàdé, síbẹ̀ wọn ò lè fẹnukò sí ìdajì 400?
Ẹ ṣeun lóòtú. Kí tó bẹ̀rẹ̀, mo fẹ́ fi àsìkò àtọ̀wọ̀ yìí kẹ́dùn ààrẹ wa tí ó kọjá lọ, tí a ti sìnkú rẹ̀, ààrẹ ajẹ́gúnfẹ̀yìntì Muhammadu Buhari àti ààrẹ alágbádá wa. Iwájú tán dojúkọ kò ní bàjẹ́, ẹ̀yìn tó dẹ̀ fi sílẹ̀ náà kò ní bàjẹ́. Ẹ ṣeun lẹ́ẹ̀kan sí fún ìbéèrè tẹ́ béèrè yẹn. Àti àtijọ́ ni máàkì cut off mark náà máa ń pè ní English ni ó ti dín ní ìdajì. Ìdí tó dẹ̀ fà á ni pé àjọ JAMB wọ́n fẹ́ accommodate, wọ́n fẹ́ gba àwọn ọmọ, nítorí pé tó bá jẹ́ pé mark tó kọjá ìdajì yẹn, 200 ni wọ́n fẹ́ máa fi gbọmọ wọlé, àwọn ọmọ tó máa wọ iléèwé ẹ̀kọ́ gíga ó máa kéré gan. Láti lè gbà wọ́n wọlé náà ṣe fi sí àárín mark ìyẹn 200. Àmọ́ ṣá o, ọ̀n báyìí tiẹ̀ fi mark yẹn sí 50 or 60, àwọn iléèwé varsity míì wọn ò ní gbà ju nǹkan tí wọ́n fẹ́ gbà lọ. Wọ́n ṣe bẹ́ẹ̀ kí wọ́n lè gba àwọn iléèwé gíga míì láti lè gbọmọ wọlé, nítorí tó bá fi sí máàkì tó bá ti ga jù, àwọn iléèwé míì wọn ò ní rọ́mọ, kò dẹ̀ ní dáa. Ìdí tó fi ń ṣe bẹ́ẹ̀ nìyẹn.
Ọ̀dà, ẹ ṣé àlejò wa. Ní apá ibi tí ẹ ti mẹ́nu bà ni mo ti fẹ́ béèrè ìbéèrè mi. A rí wípé láti àtẹ̀yìnwá, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, kò ṣe pé àti ìrígbà tí wọ́n fi máàkì wọn sí 200, ó kéré jù òun náà ni 220, ìyẹn 180, òun ni wọ́n sábà máa fi ń gba àwọn ọmọ wọlé. Ṣùgbọ́n a rí ní ọ̀pọ̀ ìgbà tó jẹ́ wípé wọ́n kàn máa ń gbé máàkì yìí sílẹ̀ láti fi rí wípé tọ̀ àwọn akẹ́kọ̀ọ́, yálà bóyá wọ́n mú ilé ẹ̀kọ́ gíga kan tàbí òmíràn, wọ́n mọ̀ wípé tọ̀ àǹfààní wà fún wọn láti wọ ilé ẹ̀kọ́ gíga yìí. Ṣùgbọ́n a ṣì rí àwọn ilé ẹ̀kọ́ gíga míì tó jẹ́ pé àwọn náà sì tún ṣe ìdánwò lẹ́yìn ìdánwò tí a mọ̀ sí post UTME, tó jẹ́ pé àwọn náà sì tún gbé gbèǹdéke máàkì tí wọ́n kalẹ̀ pé tọ̀ iye akẹ́kọ̀ọ́ tó bá yìí tiẹ̀ ní iye tí JAMB sọ yìí o, tí ò bá ní iye tí àwa gẹ́gẹ́ bí ilé ẹ̀kọ́ tí a gbé kalẹ̀, wọn ò ní gba àwọn ọmọ wọlé. Pẹ̀lú nǹkan tí ẹ sì mẹ́nubà pé kí àwọn ilé ẹ̀kọ́ gíga ẹ̀ka káàkiri kan lè ní àǹfààní àti gba àwọn èèyàn wọlé, òní àjọ JAMB ṣe fi máàkì ọ̀hún sí iye tí wọ́n fi sí. Ìbéèrè mi wá ni pé nígbà tó bá jẹ́ wípé àwọn ilé ẹ̀kọ́ gíga wọn yóò sì tún ṣe ìdánwò lẹ́yìn ìdánwò, kí ni àǹfààní gbígbé gbèǹdéke máàkì lẹ̀ Láti àjọ JAMB tó jẹ́ pé àwọn ilé ẹ̀kọ́ gíga náà tún gbé gbèǹdéke máàkì tiwọn sílẹ̀?
Ẹ ṣeun lóòtú. Ìdí tán fi gbé kalẹ̀ ni wípé kí òfin àti ìlànà lè wà náà fi gbé kalẹ̀, nítorí tán bá gbé gbèǹgédé ẹ ẹ tán bá gbé cut off mark yìí kalẹ̀, a rí àwọn iléèwé gíga míì, bọ́mọ tiẹ̀ gba 20, wọ́n á gbà wọlé. Then eléyìí tẹ́ dárúkọ, àtúnyẹ̀wò ẹ̀yìn UTME tá à ń pè ní post UTME, ní àtijọ́, ní kan bí ọdún 10, 12, 20 ọdún sẹ́yìn, ní àwọn gbogbo iléèwé ẹ̀kọ́ gíga ló máa ń ṣe, but nísinsìnyí wọ́n ti dínkù. In fact, àwọn kan wọ́n máa ń ṣe screening nìkan náà máa ń ṣe. Tọ́mọ bá ti, wọ́n á mú JAMB, wọ́n á pọ̀pọ̀ pẹ̀lú WAEC, wọ́n máa ń pè ní point, wọ́n á fi ka bóyá 20 ló ní ni o, bóyá 30 ló ní ni o. Káà pé wọ́n fi gbogbo ẹ̀ sí 100, that is 100. Ìdí tán fi, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ìdí tán fi gbé cut off mark yẹn kalẹ̀ ni pé kí uniformity kó lè wà. Àmọ́ post UTME yẹn náà, a ṣe àwọn ilé ẹ̀kọ́ gíga tó ń ṣe. Ìdí tán fi ń ṣe ni pé àwọn ilé ẹ̀kọ́ gíga míì, wọ́n nígbàgbọ́ wípé ó ṣeé ṣe kí ọmọ kó má WAEC ẹ̀ kó má yanrantí, bóyá ọmọ ti ṣe ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tó fi pass. Ó tún wá jẹ́, we call it third authentication. Àti pé ìdí míì tí àwọn ilé ìwé ẹ̀kọ́ gíga míì fi máa ń ṣe post UTME ni pé tọ́mọ bá ti forúkọ sílẹ̀ pé mo fẹ́ wọ ilé ìwé ẹ̀kọ́ gíga ẹ̀, post UTME yẹn lá jẹ́ bí wọ́n ṣe lè mọ àwọn tó ti, kì í ṣe gbogbo àwọn tó forúkọ sílẹ̀ ló máa wọlé. So táwọn ọmọ bá ti register fún post UTME, ọ̀nà láti lè tún gborúkọ wọn wọlé náà ṣe ń ṣe.
Ẹ ṣeun. Nígbà tí àjọ JAMB tí wọ́n ti fi ọ̀rọ̀ léde báyìí, wọ́n ṣe àwọn àfikún kan sí i. Lára àwọn àfikún ọ̀hún ni wípé ilé ẹ̀kọ́ yòówù tó bá fẹ́ gba ọmọ wọlé kò gbọ́dọ̀ gba ẹnikẹ́ni tí máàkì ẹ̀ kéré sí àwọn gbèdéke tí wọ́n ti kéde. Ṣùgbọ́n ilé ẹ̀kọ́ lè gba ọmọ wọlé nígbà tí wọ́n bá fi àṣe àfikún gẹ́gẹ́ bí ó ti wù wọ́n lórí àwọn ẹ̀ka ètò ẹ̀kọ́ tí wọ́n fẹ́ fún máàkì tí gbèdéke mìíràn yóò wà fún tí wọ́n bá fẹ́ gbani wọlé. Irú ìfààyè gba àwọn ilé ẹ̀kọ́ yìí, ṣé ẹ lérò wípé kò ní fa èmi jù ọ́, ìwọ ò jù mí, ẹ̀mí àti ẹ̀ ọ̀rá ò sí ní ṣàwáwù? Ṣé ẹ rò pé kò ní fà á láàárín àwọn ilé ẹ̀kọ́ wọ̀nyí?
Ẹ láfikún, àlejò wa, kó tó di pé ẹ dáhùn sí ìbéèrè, torí tí mo fẹ́ béèrè ó papọ̀ mọ́ nǹkan tí Bímbọ́ béèrè nísìnyí. Ó ní wípé nígbà tí a ti ń sọ wípé tọ̀ àjọ JAMB ló wà fún ṣíṣètò ìdánwò láti jẹ́ kí àwọn èèyàn wọlé sílé ẹ̀kọ́ gíga, yálà yunifásítì ni, gbogbo nìṣe ni, àbí ti àwọn olùkọ́ ni. Ṣé ẹ̀yin ò rò pé máàkì tí àjọ JAMB bá gbé kalẹ̀ ló yẹ kó wà fún gbogbo àwọn ẹ̀ka ẹ̀kọ́ kọ̀ọ̀kan tí àwọn akẹ́kọ̀ọ́ ní èròǹgbà láti kọ́? Kí ni àwọn ewu tó wà níbẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe béèrè pé tí àwọn ilé ẹ̀kọ́ kan bá nítọ̀, bóyá fún àpẹẹrẹ, ẹni tó bá fẹ́ kọ́ ẹ̀kọ́ nípa ìmọ̀ ẹ̀rọ tá mọ̀ sí engineering, iye máàkì báyìí ló gbúdọ̀ ní. Ìwọ tó bá fẹ́ kọ́kọ́ nípa ohun ọ̀gbìn, iye máàkì báyìí ló gbúdọ̀ ní. Kí ni àwọn àkùdé tí ó lè ṣe?
Pé ilé ẹ̀kọ́ gíga kọ̀ọ̀kan, ìyẹn yunifásítì, pé wọ́n ń tú máàkì tí wọ́n gbé kalẹ̀, nǹkan gidi ni, kì í ṣe nǹkan tó burú rárá. In fact, bí ìfagbá, that's competition, bó ṣe wà yẹn, ó dáa dáadáa, nítorí pé cut off mark tí JAMB fi lélẹ̀, wọn ò fi lélẹ̀ fún oríṣiríṣi ẹ̀kọ́ kọ̀ọ̀kan. Wọ́n kàn sọ wípé kò gbúdọ̀ kéré ju 150. Nǹkan tó sọ nìyẹn. Gbogbo ètò ẹ̀kọ́, that is gbogbo courses, ló ní different difficulties level. Ọmọ tó fẹ́ kọ́ bọ́n ṣe ìṣègùn òyìnbó, ìyẹn medicine, àti ọmọ tó fẹ́ kọ́ another course, nǹkan tó nílò, ọpọlọ àtọgbọ́n tó nílò kì í ṣe kan náà. Fún àpẹẹrẹ, ní àwọn ilé ìwé, àwọn yunifásitì kan wà tá a máa ń pè ní A-list, bíi ti Ifẹ̀, ìyẹn Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, University of Lagos, University of Ibadan, eléyìí tó wà ní Benin, Abu Zaria tó wà Zaria ní Kaduna. Àwọn iléèwé ẹ̀kọ́ gíga ẹ̀, wọ́n ti ní orúkọ, wọ́n sì nílò láti dáàbò bo orúkọ yẹn. Nítorí bẹ́ẹ̀, wọn ò lè gba ọmọ tí ò bá kún ojú òṣùwọ̀n, tí ò bá yanrantí. Ìdí nìyẹn tí wọ́n fi ń a rí àwọn yunifásítì míì tó yẹ pé cut-off mark tán gbé sílẹ̀ as 150, kò sí ọmọ tó máa ní táwọn máa gbà á, ó kéré pa, ọmọ gbúdọ̀ ní 200 sókè. Àwọn course míì tiẹ̀ wà, ọmọ gbúdọ̀ ní 280 kán tó lè gbà. Irú ẹni tó fẹ́ lọ kọ́ṣẹ́ amòfin, ó gbúdọ̀ ní àwọn tó, torí àwọn ètò ẹ̀kọ́ yìí, àwọn ọmọ tó bá, a máa pè wọ́n ní high flyers, àwọn ọmọ tó wà lókè lókè jùlọ, Tó mọ̀wé jùlọ.
tó mọ̀wé jù.
Mi ò fẹ́ sọ pé tó mọ̀.
Ẹ̀yin tí wọ́n ń gbìyànjú láti wí náà nù. Torí ẹ̀ ni mo ṣe sọ pé ṣé èmi jù ọ́, ìwọ jù mí, ṣé kò ní dá irú ìhùwàsí wọ̀nyí sílẹ̀? Ìdí tí mo fi béèrè béèrè yìí ni pé nígbà tí èmi gẹ́gẹ́ bí ẹnìkan tí mo yàn láti wá sílé ẹ̀kọ́ kan láti wá kọ́ ìmọ̀ ẹ̀kọ́ ìgbóhùnsáfẹ́fẹ́, tí ẹ̀yin tí ẹ sì yan ilé ẹ̀kọ́ ọ̀hún pé ẹ fẹ́ wá kọ́ ẹ̀kọ́ ìmọ̀ ìṣègùn, lábala pé ẹ fẹ́ kọ́ ẹ̀kọ́ ìmọ̀ ìṣègùn ni ẹ ti ní ìmòye tí ẹ sì ti ka àwọn ìsọ̀rí ìsọ̀rí subject ní ilé ẹ̀kọ́ ti girama, tí ẹ sì ti gbọ́dọ̀ ṣe àṣeyọrí, bóyá C ni o, bóyá A ni o, bóyá B ni o, tèmi náà sì ti gbọ́dọ̀ ní àṣeyọrí, bóyá C ni o, bóyá A ni o, bóyá B ni. Ó ṣe wá di pé ńgbà táwa fẹ́ wọlé fún ètò ẹ̀kọ́, òun láwàá sọ pé èmi tí mo fẹ́ kọ́ ẹ̀kọ́ ìmọ̀ ìgbóhùnsáfẹ́fẹ́, ẹni tí n bá ti ní 150 àbí 160, àmọ́ ẹ̀yin o, ó nígbà tẹ́ bá gba 430 nínú 400 àbí lọ́sẹ̀ máa gbà yín. Nígbà gbogbo wa bá wa kóra jọ pọ̀ tá a débẹ̀ tán, ẹ̀yin ó wà kápá sókè ẹ̀ pé torí pé ẹ̀yin gbogbo máàkì JAMB lẹ gbà tán, èmi gba ìdajì. Ṣé bí tí
A tẹ̀lé àwọn míì tó jẹ́ pé wọn ò tiẹ̀ tó bá rí àwọn akẹgbẹ́ wọn tán wà ní ẹ̀ka ìkọ́wé tó kù, wọ́n mọ̀ sọ fún wọn pé, "Ah, ẹ̀yin ẹ ṣe kí ni ìsàlẹ̀ lẹ́yìn wà."
Ẹ ṣeun. Ṣé ṣé ẹ ò lérò pé ó yẹ kí àjọ JAMB kó fi gbèdéke ìgbaniwọlé sílẹ̀ fún àwọn ẹ̀ka ètò ẹ̀kọ́ lábẹ́ ìsọ̀rí, bóyá faculty sí faculty ni o, àbí lábẹ́ ìsọ̀rí ìmọ̀ ẹ̀kọ́ yẹn, kán ṣe gbèdéke fún wọn pẹ̀lú, kó má kàn jẹ́ pé oní gbogbogbò?
Àbí kí n tiẹ̀ béèrè báyìí pé lábẹ́ òfin, níbo ni agbára àjọ JAMB dé nípa gbígbé máàkì lẹ̀ fún àwọn ilé ẹ̀kọ́ gíga kọ̀ọ̀kan láti láti gbà wọ́n wọlé?
Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, olóòtú. Lábẹ́ òfin, àjọ JAMB ló máa ń fún ọmọ ní admission, ló máa ń gba ọmọ wọlé. Kò sí ilé ìwé ẹ̀kọ́ gíga kankan ní orílẹ̀-èdè Nàìjíríà tó lè gbọ́ ọmọ wọlé ní ẹ̀yìn JAMB. Àmọ́ ṣá, iléèwé gíga kọ̀ọ̀kan àti ètò ẹ̀kọ́ kọ̀ọ̀kan, wọ́n nílò láti máa set cut off mark tiwọn. Gbogbo oríṣiríṣi ìsọ̀rí ló wà ní iléèwé ẹ̀kọ́ gíga. Àwọn kan wà, wọ́n máa ń pè wọ́n ní engineering, ọdún 5 náà wọ́n yẹn á lò.
Ìmọ̀ ẹ̀rọ.
Ìmọ̀ ẹ̀rọ. Àwọn kan wà, ọdún 4. Ọlọ́dún 7 wà, ìyẹn 7 years, medicine. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ní abẹ́ science, STEM, oríṣiríṣi ètò ẹ̀kọ́ ló wà. Gbogbo àwọn ètò ẹ̀kọ́ yìí, bí wọ́n ṣe le tó, the difficulty levels, wọn ò ṣe bákan náà. Ìdí nìyẹn tó yẹ pé gbogbo wọn ò lè jọ ní cut off mark kan náà. Kò ní ṣeé ṣe, nítorí pé irú ọmọ tó fẹ́ ṣe medicine, fún àpẹẹrẹ, ọdún 12 lò, ó máa oye course tó máa ṣe ó máa pọ̀, àti pé bí àwọn iṣẹ́ yẹn ṣe le tó, ó tún yàtọ̀. So tí gbogbo ọmọ bá gba káàpọ̀, wọ́n fi cut off mark sí 200, àtọmọ pé ọmọ gba 200 kò túmọ̀ sí ó kún ojú òṣùwọ̀n láti lè ṣe irú àwọn ètò ẹ̀kọ́ bẹ́ẹ̀. Ìdí nìyẹn. In fact, ní àwọn orílẹ̀-èdè mìíràn, irú ilé ìta ní JAMB, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Yunifásítì fúnra wọn ló máa ń sọ, "Ok, oye akẹ́kọ̀ọ́ báyìí ni mo fẹ́ gbà, oye máàkì tí màá fi gbà wọ́n ní." Ní Nàìjíríà, ìyẹn ò rí bẹ́ẹ̀. JAMB ló ń ṣe gbogbo ẹ̀. Nǹkan tí JAMB ò lè sọ pé, "Ok, ò ní UNILAG, ọmọ tó bá fẹ́ ṣe Tó bá fẹ́ kọ́ ìmọ̀ sáyẹ́ǹsì ti chemistry, o gbúdọ̀ ní 200. Ní iléèwé mìíràn, àwọn ọmọ tó ń fẹ́ ṣe ètò ẹ̀kọ́ yẹn, wọ́n lè pọ̀ ju ti UNILAG. So tán bá fi sí 200, tí ọmọ 1,000 dẹ̀ gba 200, wọ́n ní lè gba gbogbo wọn wọlé. Ìdí tí yunifásitì míì fi máa ń sọ pé okay o, àwọn tó fẹ́ wọlé wọ́n pọ̀ ju iye tá a lè gbà, instead of 200, ẹ jẹ́ ká fi ṣe 210, wọ́n á lè dínkù oye èèyàn tán fẹ́ gbà.
Ó dà, ẹ má bínú, ẹ dákun, torí ó dà pé bí a ṣe ń tu ló tún ta kókó padà.
Ó ń ta kókó.
Ẹ̀yin tí mo fẹ́ béèrè ni pé a ti rí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ gan tó jẹ́ pé wọ́n kọ́ àwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan tí wọ́n sì ń jáde sórí ẹ̀rọ ayélujára. Mi mọ̀ pé bẹ́ẹ̀ bá ti rí tó mọ̀ sọ pé àwọn kọ́ọ̀sì 10 kan tí ò wúlò tẹ́ ẹ̀ gbọ́dọ̀ kọ́ nílé ẹ̀kọ́ gíga. Ó sì jẹ́ pé àwọn kọ́ọ̀sì tẹ́ bá wo iye máàkì tí wọ́n ń gbé kalẹ̀ fún wọn láti wọlé, ó fẹ́ súnmọ́ 200 lọ sókè bẹ́ẹ̀ ṣe ń sọ yìí. Ipa wo lẹ rò pé àwọn kinní wọ̀nyí ó ṣe fún ètò ẹ̀kọ́, àti wípé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mẹ́nu bà lẹ́ẹ̀kan pé ilé ẹ̀kọ́ gíga kọ̀ọ̀kan ò lè gbà yàn wọlé lẹ́yìn àjọ JAMB? Báwo ni torí tá bá ní káwọ́ tó yẹ pé tọ̀ JAMB nìkan ló lè gba ọmọ wọlé, JAMB ti gbé gbèǹdéke lẹ̀ pé ọmọ tó bá ní iye máàkì báyìí yóò wọlé ẹ̀kọ́ gíga. Àwọn náà ṣe ìdánwò, wọ́n mọ iye òǹkà àwọn akẹ́kọ̀ọ́ tó ní máàkì wọ̀nyí. Ṣé àwa ní gbogbo àwọn tó ní máàkì wọ̀nyí òun náà ni àjọ JAMB ó dà wọlé sí àwọn ilé ẹ̀kọ́ gíga yìí, àbí báwo ni àjọ JAMB gan tiẹ̀ ṣe mọ̀ wípé, torí àti rí gbọ́ ọ̀pọ̀ pàtó jẹ́ pé JAMB ò ní fún àwọn èèyàn ládmission, tó bá wo portal school, wọ́n ra admission bẹ́ẹ̀.
Irú ẹ̀ ṣẹlẹ̀
Ìmọ̀ bóyá
ìmọ̀ yunifásitì ìmọ̀ ẹ̀rọ ti FUTA l'Ákúrẹ́, tí ọmọ kan tó ti ṣe tán tó ti certificate,
tọ̀ tí wọ́n ní tó ní admission rẹ̀ pé òfegè ni.
Bẹ́ẹ̀ni.
Ipa wo lẹ rò pé kí ni àwọn akùdé tí gbogbo àwọn kinní wọ̀nyí tó ń ṣe fún ètò ẹ̀kọ́ wa?
Fún àkọ́kọ́, àwọn yunifásitì ẹ̀ náà wọ́n ní fault, nítorí pé kì í ṣe gbogbo ìgbà náà máa ń tẹ̀lé ẹ̀kan tí àjọ JAMB bá ti sọ. Wọ́n máa ń yà bàrà kúrò níbẹ̀. JAMB dẹ̀ mọ̀ bó ṣe máa ń rí wọn mú. Gẹ́gẹ́ bí mo ṣe sọ eléyìí tó ṣẹlẹ̀ ní Àkúrẹ́, tọmọ ti ṣe tán, tó ti fẹ́ lọ fún àgùnbánirọ̀, tán ṣẹ̀ sọ wípé bá ṣe gbà ẹ́ wọlé kò tọ́nà. Wọ́n ṣẹ̀ wá wá ọ̀nà àti FUTA àti JAMB, wọ́n wá ọ̀nà láti túnṣe nítorí ọmọ ti ṣe, ó ti ṣe tán, ó ti parí.
Ó ti parí ìlànà ètò ẹ̀kọ́ rẹ̀.
Ní ti máàkì yẹn, nǹkan tí JAMB lè ṣe tí ò fi ní sí atótónu tó pọ̀ ni pé kán gbìyànjú kán rí i pé cut off mark yẹn, pé wọ́n ń gbé sókè. Tán bá ti ká gbà pé wọ́n gbé sí 200, a gbà pé ọmọ tó bá ti ṣèdánwò, tó bá ti gba àbọ̀, ó gbìyànjú díẹ̀, bí ò tiẹ̀ gbìyànjú tó, tó bá ti gba 200, ó ti ní tèmi gẹ́gẹ́ bí olùkọ́, ọmọ tó bá ti gba less than 200 kò yẹ kó lè lọ ilé ìwé ẹ̀kọ́ gíga. Ilé ìwé ẹ̀kọ́ gíga la pè é, yunifásitì.
Kankan.
Kì í ṣe ọmọ tí ò bá ti pass, ó lè túnṣe kó kàwé sí i. Mi ò mọ̀ bí mo dáhùn ìbéèrè yìí dáadáa.
Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, gẹ́gẹ́ bí olùkọ́ tó ń ṣètò ẹ̀kọ́, tó ń ṣètò ìdánwò, tó sì ń ṣètò mímáàkì ètò ìdánwò, nínú àgbékalẹ̀ ìdánrawò fún àwọn ọmọlé ẹ̀kọ́, ọmọlé ẹ̀kọ́ gbọ́dọ̀ gba ó kéré tán ìdajì máàkì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, ó yege. Kì í ṣe irú eléyìí tí àjọ JAMB àti àwọn adarí ilé ẹ̀kọ́ tí wọ́n ń fọwọ́ sí yìí, eléyìí kò bójú mu. Ìdí tí a fi wá láti máa ṣe àyẹ̀wò rẹ̀ ní lọ́nà kejì, ẹ jẹ́ ká tún wò ó, ṣé kì í ṣe wípé ọ̀nà àti rí owó iléèwé kó jọ láti fi ṣe ètò àmójútó iléèwé ní àwọn ilé ẹ̀kọ́ gíga àti àwọn adarí ilé ẹ̀kọ́ gíga ṣe ń fọwọ́ sírú máàkì tí kò dé ìdajì yìí?
Ara ẹ̀ ni kí tó sọ yẹn, ní ti cut off mark yìí, ọmọ tán bá ti gbà pẹ̀lú máàkì tó kéré sí ìdajì, kò sí Àbújá kan lọ́rùn ọ̀pẹ, kò sí bí ọmọ yẹn ṣe lè yege dáadáa tó bá wọ yunifásitì, nítorí tó ṣe ń kọ́mọ ní yunifásitì ó yàtọ̀ sí tó ṣe ń kọ́mọ ní ilé ìwé ẹ̀kọ́ girama. Irú girama ń sìn, olùkọ́ látẹ̀lé ẹ, olùkọ́ á ṣe àtúnyẹ̀wò, olùkọ́ á kọ́ ẹ, á tún tún ẹ̀kọ́. Kò sí irú kan bẹ́ẹ̀ ní ilé ìwé ẹ̀kọ́ Gíga. Ẹ jẹ́ n pa. So nǹkan tí mò ń gbìyànjú láti sọ ni pé máàkì tí wọ́n fi ń gba ọmọ wọlé tó kéré ju ìdajì kò ní jẹ́ kọ́mọ náà ṣe dáadáa. Irú ọmọ yẹn náà, díẹ̀ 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 náà fi ṣetán. Tó bá dẹ̀ ṣetán, certificate tó bá gbé jáde kò ní wúlò tààrà láti fi ṣiṣẹ́. And ìbéèrè tẹ́ béèrè nípa ṣé ń ṣe ọ̀nà láti lè gbọ́mọ wọlé kán lè rí owó, òótọ́ ni. Ìdáhùn sí ìbéèrè yín ni pé òótọ́ ni. Àwọn iléèwé gíga, ọ̀nà àti gbọ́mọ wọlé náà fi ń gbé máàkì náà sílẹ̀. Iléèwé ẹ̀kọ́ gíga ti pọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Lójú tèmi gan, ó ti pọ̀ ju bó ṣe yẹ lọ, nítorí eléyìí tá a nílẹ̀, àwọn olùkọ́ ò tí ì tó, àti pé àwọn nǹkan tí ọmọ lè fi kẹ́kọ̀ọ́ bíi classrooms, laboratories àti gbogbo nǹkan amáyédẹrùn fún ètò ẹ̀kọ́ kò tí ì tó. Wọ́n sì ń dá sílẹ̀ ni. Àti even ìjọba Tinubu tó ṣẹ̀ lọ ọdún 2, yunifásitì tán ti dá sílẹ̀ nísìnyí, àbí College of Education tán ti sọ di yunifásitì, ó ti pọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni, wọ́n ti fún àwọn kan ní ìwé àṣẹ.
Ọ̀nà àti gbọmọwọlé ni, nítorí pé àwọn ọmọ wọn máa ń fẹ́ láti lọ yunifásitì tó ti wà síbẹ̀ tẹ́lẹ̀. Gbogbo ọmọ tẹ́ bá béèrè yunifásitì wo la fẹ́ lọ, ọmọ á ní mo fẹ́ lọ Ifẹ̀, mo fẹ́ lọ Unilag, mo fẹ́ lọ UI.
A fẹ́ lọ Ifẹ̀, a fẹ́ lọ Ìbàdàn, A fẹ́ lọ Unilorin.
Tó bá jẹ́ Òkè Ọya, á ní mo fẹ́ lọ Unilorin, mo fẹ́ lọ ABU Zaria, mo fẹ́ lọ University of Maiduguri, àwọn yunifásitì tó ti lórúkọ ńlẹ̀. In fact, Yunifásitì Èkó, wọ́n máa ń pè ní first choice university. Ọmọ ibẹ̀ náà fẹ́ lọ. Àwọn yunifásitì tó ń ṣẹ̀ ń dá sílẹ̀, wọn kì í rí ọmọ. Kò sí ọmọ tó máa sọ pé òkè yunifásitì tó ń dá lánàá òní ni mo fẹ́ lọ. Nítorí náà, wọ́n wá láti gbé máàkì sílẹ̀, nítorí pé máàkì tó ń gbé sílẹ̀ kì í ṣe fún àwọn yunifásitì tó ti fẹsẹ̀ dúró náà ṣe ń gbé sílẹ̀. A rí àwọn yunifásitì míì, wọn ń gbọmọ ọmọ tó bá ti gba, not ọmọ tí ó tiẹ̀ gbúdọ̀ gba ju ìdajì, that is, ọmọ gbúdọ̀ gba bí 200 two, no matter the cost tọmọ fẹ́ ṣe. So àwọn máàkì tá a dẹ̀ ń sọ, nítorí bẹ́ẹ̀, ẹ mọ̀ pé ẹ béèrè ìbéèrè ẹni àwọn ọ̀gá àgbà wọ́n wà ńbẹ̀ nígbà tó ń ṣe ìpàdé yìí.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo nǹkan tó ń sọ, ẹlòmíì lè má sọ nítorí ó ti mọ̀ pé kò ní kàn án. Ẹ̀ bá ìgbé sí máàkì sí méjì, tinú mi ni màá ṣe. Ìdí nìyẹn.
Ó dáa, ẹ jẹ́ ká wo àwọn, torí ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ nìyí, ẹ̀sọ́ mo fẹ́ ká wo àwọn ilé ẹ̀kọ́ gíga tó jẹ́ ti aládàáni, ipa tí àwọn náà ń kó nínú gbèǹdéke máàkì àbí òṣèlú máàkì. Ẹ rí i pé ọ̀pọ̀ gbà bí akíní ìfagagbága ó máa ń wà láàrin ilé ẹ̀kọ́ gíga tó jẹ́ ti ìjọba àti ilé ẹ̀kọ́ gíga tó jẹ́ ti àwọn aládàáni, torí àwọn ọmọ gan wọn ẹ ra àwọn míì tí wọ́n lọ sí ilé ti aládàáni, owó wọn pọ̀ nítòótọ́, ṣùgbọ́n cut off mark tó jẹ́ gbèǹdéke máàkì tó ń lò Ó kéré bí 100, 90, 80.
Ó kéré.
Àbí o, àwádé àwádé.
Àtọ̀.
Àbí o.
So, kí ni ipa tẹ́ ẹ rò pé eléyìí náà ń kó nínú ìjẹ́ ó tiẹ̀ nípa kan láti lórí gbígbé gbèǹdéke máàkì lẹ̀? Ṣé kò ń ṣe pé wọ́n fi gẹ́gẹ́ bí tẹ́ ẹ sọ náà pé àwọn ilé ẹ̀kọ́ gíga, àwọn tó jẹ́ ti aládàáni lọ́wọ́?
Wọ́n fi ń ran Bẹ́ẹ̀ ni, lóòótọ́ ni. Ṣùgbọ́n bó tẹ̀ jẹ́ aládàáni, kò sí iléèwé ẹ̀kọ́ aládàáni tó lè gbọ́mọ kọjá máàkì tó kéré sí eléyìí tí àjọ JAMB ti fi kalẹ̀. Ṣùgbọ́n àwọn yẹn náà, nǹkan tó ń gbà kò tó ẹ̀yẹn ní ti máàkì, kò tó ti àwọn iléèwé ẹ̀kọ́ gíga ti ìjọba, especially ti àwọn iléèwé ẹ̀kọ́ gíga ìjọba ti alápapọ̀. Ìdí tí àwọn òbí ti fi ń rán àwọn ọmọ wọn lọ sí ilé ẹ̀kọ́ gíga ti aládàáni, ìkan ìdí méjì ni. Ìdí àkọ́kọ́ ni ti ASUU strike tó ti wà láti ayé kọrin kése.
Ìmọ̀ṣẹ́ lójú.
Bẹ́ẹ̀ ni. Èkejì ni pé ìrọ̀rùn ìgbáyégbádùn àwọn ọmọ wọn, nítorí wọn kì í pọ̀. Irú ẹ lè lọ sí ilé ìwé ẹ̀kọ́ gíga ti ìjọba kí nǹkan ò kí ń rọrùn níbẹ̀. Irú ẹ̀rọ Ilé ibi tó ń gbé.
Gbágidùgbẹ̀ ni. Ọjà òyìnbó tí o mọ̀ pé èèyàn kan ò wá.
Àmọ́ ṣá, mo fẹ́ gbójúbà fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Àgbà tí ààrẹ wa ti débẹ̀ ní ọdún 2 ó lé sẹ́yìn, àjọ ASUU wọn ti lọ sí
Wọn tí ìyanṣẹ́lódì.
strike, Ìyanṣẹ́lódì. Eléyìí tún lè mú kí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn òbí kan ní confidence nínú iléèwé ẹ̀kọ́ gíga, nítorí tó bá tẹ̀síwájú níbi ọdún 4, ọdún 5, ọdún 10 tí àwọn Ààrẹ àti àwọn mínísítà ti education tó bá tẹ̀lé tán bá lè bẹ̀rẹ̀ sí ń ṣe nǹkan tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe, tí ASUU lọ strike, a máa rí i pé àwọn òbí wọ́n máa nífẹ̀ẹ́ láti máa rán wọn mọ́ lọ síbẹ̀, nítorí pé ilé ẹ̀kọ́ gíga ajá ti tìpínlẹ̀ àbí ti alápapọ̀, wọ́n àwọn olùkọ́ ọbẹ̀ wọ́n yanrantí ju ti aládàáni lọ. Ìyàtọ̀ tó kàn wá mẹ́rin pé ti aládàáni, nǹkan amáyérọrùn wọn ó dáa ju ti ilé ẹ̀kọ́ gíga Ti aládàáni.
Ẹ ṣeun. Tí a bá wá wò báyìí sìn, nígbà tí a ti kó ewé ẹ̀wà ńlẹ̀ báyìí, tá a fẹ́ kó kó àgbàdo lọ́rùn, dáwọn méjèèjì ó ṣe yè, ó kù sọ́wọ́ Ọlọ́run. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé wọ́n ti ní gbèdéke máàkì tó kéré jù 150. Ẹni tó wá gba 150, bí yóò ṣe jáde nílé ẹ̀kọ́ gíga tí ó ṣe àṣeyọrí tó làmìlaka, ó kù sọ́wọ́ olùkọ́ tí ó kọ́ nílé ẹ̀kọ́ gíga. Ẹ dákun, ṣé àti gùnlé ètò ẹ̀kọ́ fún ẹni tí máàkì ẹ̀ kéré, tí ò gbà dédàjì, báwo ni kíkọ́ wọn tí wọ́n ó fi mọ̀wé, tí wọ́n fi mọ̀wé, tí wọ́n fi làmìlaka, báwo ni yóò ṣe rọrùn sí, pàápàá nígbà tó jẹ́ pé àwọn tó jẹ́ olùkọ́ gan-an wọ́n sí lẹ́nu iṣẹ́, àwọn gan tó jẹ́ olùkọ́, àwọn tó jẹ́ olùkọ́, àwọn náà tó lọ ń kẹ́kọ̀ọ́ níbì kan?
Àwọn míì tó jẹ́ olùkọ́ nílé ẹ̀kọ́ gíga míì.
Ẹ ṣeun.
Pé wọ́n wá díẹ̀, wọ́n lọ díẹ̀.
Ẹ ṣeun. Kí la ti ṣe fẹ́ ṣe é? Ṣé yóò irú àwọn nǹkan wọ̀nyí, ṣé yóò ran ètò ẹ̀kọ́ lọ́wọ́ ní àbíbò?
Mo ti sọ lẹ́ẹ̀kan, kò sí Àbújá kan lọ́rùn ọ̀pẹ. Kò sí òótọ́ bẹ̀ ni pé ọmọ tí ó wọlé pẹ̀lú 150 àtọmọ tó wọlé pẹ̀lú 200, tán bá jọ, tí olùkọ́ àgbà kan náà bá jọ ń kọ́ wọn ní ilé ìwé ẹ̀kọ́ gíga kan náà, tọ́jọ́ ṣe course kan náà, kò ṣeé ṣe kán fi nǹkan náà jáde, ó máa yàtọ̀. Ilé ìwé ẹ̀kọ́ gíga kò dẹ̀ dàbí ti girama. Àwọn doctors, professors tó ń kọ́ wọn ní ilé ìwé ẹ̀kọ́ gíga, wọn ń kọ́ wọn bọ́n ṣe ń kọ́ wọn ní ti girama. Yorùbá máa ń sọ pé nǹkan tẹ́yẹ bá jẹ lẹ́yẹ máa gbé fò. Ìmọ̀ tí ọmọ bá ti gbé wọlé, gbèǹdéke tọ́mọ bá wà ni wọ́n máa ṣiṣẹ́ lé lórí. Wọ́n ní tí ìpìlẹ̀ bá ti bàjẹ́, kí ni olódodo lè ṣe? Ìwọ̀nba náà lè ṣe. Ìdí nìyẹn, ẹni ṣé wọ́n lè làmìlaka? Ilé tó jù ní wọn, wọ́n lè làmìlaka. Ó á dẹ̀ lè rí díẹ̀ díẹ̀ nínú wọn tó bá gbìyànjú, tó sapá, tó kàwé, tó lọ, because ní ilé ìwé ẹ̀kọ́ gíga wọ́n máa ń pe kinní kan ní tutorials, pàápàá jùlọ àwọn tó bá ṣe bíi ìmọ̀ sáyẹ́ǹsì, ìmọ̀ ẹ̀rọ, wọ́n máa ń túra wọn kọ́.
tó sapá,
Àmọ́ kò ó máa ń yàtọ̀ síra, ó máa ń yàtọ̀. Àti pé ẹ mẹ́nu bà àwọn akẹ́kọ̀ọ́, àwọn olùkọ́ ilé ìwé ẹ̀kọ́ gíga.
Táwọn náà tó jẹ́ olùkọ́ ń bò
Ẹ mọ̀ pé owó tó ń san fún wọn ò tó. Ẹlòmíín wà, ká gbà pé ilé ìwé Federal University ló ti gbaṣẹ́, ó lè ní private university méjì tá tún máa ṣe jámájámá tá máa ṣe mára.
Ibi tí àlejò wa mẹ́nu dé yìí.
Àti wípé
Ó lágbára.
Ìbéèrè tó tiẹ̀ pàtàkì.
Ó kì í sí ó kì í síbẹ̀ yẹn.
Àti Ọ̀nà tó ṣe ń gba àwọn lecturers nísìnyí, ó ti ní bákan nínú. Láyé àtijọ́, ní ọjọ́ bíi 2 sẹ́yìn, mo lọ bá láwọn ẹ̀kọ́ olùkọ́ tó kọ́ mi ìgbà tí mo wà ní varsity, àjọsọ̀rọ̀ níbi 20 ìṣẹ́jú. Wọ́n wá ń sọ̀rọ̀ pé àwọn olóṣèlú, politician ló ń gba àwọn lecturers síṣẹ́ ńsìn, kì í ṣe àwọn Nítorí tó bá fẹ́ gbàyàn síṣẹ́ ní ilé ìwé ẹ̀kọ́ gíga, àwọn tó bá ti yanrantí jù lọ náà máa ń gbà.
Kì í ṣe iléèwé mọ́.
In fact, àwọn yunifásitì míì, ọmọkọ́mọ tó bá ti ní first class, dídán wọn gbúdọ̀ gbà. Nígbà ààrẹ Goodluck Jonathan, ó ṣe òfin yẹn, a lè pe lófin bọ̀, ó jẹ́ ìlànà ilé ìwé ẹ̀kọ́ gíga kankan, ẹnikẹ́ni tó bá ti ní first class, because a ní first class, a ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọmọ tó bá ti yanrantí jùlọ ní gbèǹdéke, wọ́n gbúdọ̀ gbà. Bọ́ nísìnyí, àti ẹni tó yẹ pé díẹ̀ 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 náà ló fi ṣe tán, àwọn olóṣèlú ló ń gbà wọ́n síṣẹ́, ó dẹ̀ tún máa yọ àwọn Bó tiẹ̀ jẹ́ pé ọmọ tó ń gbà gan, ọmọ tó yanrantí ni, olùkọ́ tí ò bá yanrantí, tó bá jẹ́ ọmọ tó bá kọ́ ọmọ tí ò yanrantí, ọmọ yẹn náà kò ní yanrantí náà ni.
Ìbéèrè tí tó ti ń tawọ́ tasẹ̀ nínú nígbà tí wọ́n ti ń sọ, òun ni mo fẹ́ ká wo ìlànà ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, torí gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ pé ìpìlẹ̀ tí ìpìlẹ̀ bá ti bàjẹ́,
Kí ló
ṣe rí ìlànà ẹ̀kọ́ wa, ẹ̀yin gẹ́gẹ́ bí olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ tẹ̀sí tún jẹ́ olùkọ́ tí ẹ nímọ̀ nípa kúnkúndùn ètò ẹ̀kọ́, kí lẹ lè sọ nípa ìlànà ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà? Ṣé kò ń ṣe wípé ìlànà ètò ẹ̀kọ́ wa tí ò yanrantí òun ló fà á tí ó fi jẹ́ wípé àwọn akẹ́kọ̀ọ́ wọ́n jẹ́ àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ní ààbọ̀ ẹ̀kọ́, tó fi wá jẹ́ wípé àjọ JAMB ò lè gbé gbèǹdéke sí igba, tó fi jẹ́ wípé torí ti ọdún tó kọjá wọ́n gbé kọjá 150, eléyìí báyìí wọ́n ní 150, kí la mọ̀ tí yóò tún ṣẹlẹ̀ ní ọdún tó ń bọ̀? Ṣé kò ṣe pé wọ́n tún padà sọ pé tọ̀, ilé ẹ̀kọ́ fásitì o, 80 ni kẹ̀kúkú mọ́ gbà? Ìlànà ètò ẹ̀kọ́ wa, báwo lẹ ṣe rí sí?
Ibi tí màá ti bẹ̀rẹ̀, orí àwọn adarí wa ló ti bẹ̀rẹ̀, nítorí pé àwọn ló ń ṣe ètò àti ìlànà ẹ̀kọ́. Àwọn adarí wa àti àwọn olóṣèlú wa, wọn ò nígbàgbọ́ nínú orílẹ̀-èdè bó ti wulẹ̀ kó rí. Yàtọ̀ sí ètò ẹ̀kọ́ nìkan àti ètò ìlera, ó máa pẹ́ kẹ́ tó rí kọmíṣánná, mínísítà, gómìnà àbí ààrẹ tí wọ́n rán ọmọ wọn lọ sí iléèwé ẹ̀kọ́ ti ìjọba lórílẹ̀-èdè yìí. Pàápàá jùlọ tó bá ti jẹ́ iléèwé gíga òkèèrè wọ́n máa ń sọ wọ́n sí, torí pé wọ́n mọ nǹkan tán ti ṣe sílẹ̀ náà ṣe nígbàgbọ́ nínú ẹ̀. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́. A nílò láti àwọn adarí wa àti àwọn tó ń ṣe ètò ẹ̀kọ́ wa. Irú bí ọjọ́ 2 sẹ́yìn ni gómìnà Ondo tó inaugurate cabinet ẹ̀, tó yan àwọn commissioner. Inú mi ti ẹ̀ dùn pé commissioner fún ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Ondo nísìnyí, ọ̀jọ̀gbọ́n ni, because láyé àtijọ́, a lè ní ìgbà tí Muhammadu Buhari, mínísítà ti ètò ẹ̀kọ́, accountant ni. Ó tiẹ̀ sọ, wọ́n máa ń pe kíní kan ní valedictory speech. Ó tiẹ̀ sọ, ó ní ìgbà tán yàn án, ó lóun mọ̀ kankan nípa ètò, ẹnu ara ẹ̀ ló fi sọ, ó wà ní àtẹ̀jáde.
Alhaji Adamu Adamu.
Bẹ́ẹ̀ ni, ó ní ẹnu ara ẹ̀ ló fi sọ pé òun ò mọ̀ nípa ètò ẹ̀kọ́, ìgbà tóun dé ministry yẹn lòun ṣe. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ká fi round peg in round hole. Àwọn tó yẹ kó máa jẹ́ adarí ètò ẹ̀kọ́, Wọ́n gbọ́dọ̀ jẹ́ olùkọ́, bóyá olùkọ́ tó ti fẹ̀yìntì, bóyá ẹni tó ń kọ́ iléèwé fásitì.
Ìka tó tọ́ òní ká fi máa ronú.
Wọn kàn lè mú irú ìgbà míì wọ́n á mú agbẹjọ́rò. Irú ẹni tó jẹ́ adarí ètò ẹ̀kọ́ ti àpapọ̀ yẹn, mínísítà, medical doctor ni, Dr. Túnjí Aláùsá. Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Aláùsá.
Aláùsá, ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn. Àti pé yàtọ̀ sí, mo máa ń sọ, a lè fi gbogbo ẹ̀ sọ́wọ́ ìjọba, nítorí ìjọba tá a wà ní orílẹ̀-èdè Nàìjíríà yẹn, wọn ò fẹ́ ṣe nǹkan kan. Mo ti sọ, mo ní wọn ò ní gbàgbọ́, wọn ò dẹ̀ ní hope ní orílẹ̀-èdè yìí. Ká bà pé wọ́n ní ìgbàgbọ́ lórílẹ̀-èdè, wọ́n máa ṣe bó ṣe fẹ́. Tán bá ṣe bó ṣe fẹ́ jẹ́ kó rí, wọ́n á lè rán wọn lọ síbẹ̀. Wọ́n mọ nǹkan tó ń ṣe náà ṣe lè rán ọmọ wọn. Ó sì máa padà sí ọ̀dọ̀ àwa òbí. Òbí gbọ́dọ̀ gbìyànjú láti sa ipá wọn kán mọ̀ pé ìwọ̀nba níjọba lè ṣe, nítorí òbí mi á sọ pé à ìjọ òótọ́ ni, ìjọba ló yẹ kó ṣe bọ́. Ibi tá a wà yìí, a lè bá ìjọba sọ̀rọ̀ bọ́. Ìgbà tá a ti ń bá wọn sọ̀rọ̀, wọn ì tí ì ṣe nǹkan kan. Òbí ló yẹ kó tún sa ipá láti jẹ́ kí ọmọ wọn kó ṣe àṣeyọrí.
Ó dá, ẹ mọ́ bínú, ẹ dákun, torí wọ́n ní Yorùbá náà ló ní tá a bá ta, tá a bá tọ̀, Gẹ́gẹ́ bí gbogbo ohun tí ẹ ti mẹ́nu bà látàárọ̀, àwọn ìjọba, mo fẹ́ ká wo àwọn apá kan tó jẹ́ pé ẹ jẹ́ ká wo àwọn ilé ẹ̀kọ́ girama àbí ká wo àwọn ká wo bẹ́ẹ̀.
Adẹ̀rọ̀ nídìí.
Ẹ mọ̀ pé wọ́n ní àwọn ẹ̀ka kan tó jẹ́ pé àwọn náà ń ṣe àmójútó ètò ẹ̀kọ́ tá a mọ̀ sí Teaching Service Commission, tó jẹ́ wípé yálà bóyá àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni o àbí ilé ẹ̀kọ́ girama, àwọn náà wá ń bẹ. Àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tí ẹ̀ sì ní àwọn tá à ń tún pè ní SUBEB, tó jẹ́ pé wọ́n ń ṣe àmójútó gba àwọn olùkọ́, Yàrá ìkẹ́kọ̀ọ́ gbogbo ẹ̀. Bákan náà sì ni àwọn ilé ẹ̀kọ́ gíga tá à ń sọ yìí, a ní nǹkan tó ń pè ní University Commission. Kí ni ipa tí ẹ rò pé ó yẹ kí wọ́n kó?
Àwọn lájọ lájọ
Àwọn lájọ lájọ wọ̀nyí láti fi pé ìlànà ètò ẹ̀kọ́ wa tá bá tẹ̀ nítọ̀ ìjọba o, wọ́n ṣe pé nǹkan tá a fẹ́ o, àmọ́ àwọn tó jẹ́ pé iṣẹ́ tiwọn ò ní láti rí wípé ètò ẹ̀kọ́ yìí ó yanrantí. Ǹjẹ́ ẹ rò pé bóyá wọ́n tiẹ̀ ń ṣe tó bó ṣe yẹ kí wọ́n ṣe láwọn àjọ lájọ lájọ yìí lórí ètò ẹ̀kọ́?
Àwọn lájọ lájọ tẹ́ ẹ mẹ́nubà yẹn náà, ara ètò ẹ̀kọ́ náà ni wọ́n. Ara ètò ẹ̀kọ́ ni wọ́n. Irú ti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ti orílẹ̀-èdè Nàìjíríà, ó ti bàjẹ́, ti girama sì tún dáa díẹ̀, ti alákọ̀ọ́bẹ̀rẹ̀ ó ti bàjẹ́ gidi gan. Ní ìgboro ńsìn, tí n bá ṣe ìgbèríko, ó máa pẹ́ kẹ́ tó rí òbí tá mú ọmọ ẹ̀ lọ sí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tìjọba, nítorí pé kí ni, àwọn olùkọ́ bẹ̀ wọn ò tó rárá. Ẹ lè rí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tìjọba míì, ó lè jẹ́ olùkọ́ méjì mẹ́ta. Tẹ́ bá ti mú ìyẹn headmaster, olùkọ́ àgbà, tẹ́ bá ti mú olùkọ́ kan àbí méjì, kò tún sí nǹkan míì. Òótọ́ ni ó yẹ kí wọ́n ṣiṣẹ́ wọn bó ṣe yẹ, bó ṣe tó àti bó ṣe yẹ. Ó sì tún padà sórí nítorí pé àwọn yẹn òṣìṣẹ́ ìjọba ni wọ́n. Ìjọba fúnra ẹ̀, tá bá ní ìjọba, kì í ṣe àwọn yẹn ní ìjọba, òṣìṣẹ́ ìjọba ni wọ́n. Ìjọba ni gómìnà, ààrẹ àti àwọn tó yàn sípò, àwọn yẹn ní ìjọba. Àwọn ló yẹ kó ó yẹ kán ní kinní kan tá a máa ń pè ní policy, because tí Tí ìlànà tí commissioner ò bá ti mú fi policy kalẹ̀, àwọn yẹn nǹkan tó bá wù wọ́n náà máa ṣe.
Ìlànà.
Bó ṣe rí náà nìyẹn.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ní bí a ṣe ń bá a bọ̀ yìí, tí a bá wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ti wáyé láti àwọn ọdún bíi mélòó kan sẹ́yìn, torí pé kí ni, nínú ìlànà àgbékalẹ̀ eléyìí tí àjọ JAMB ti gùn lé láti àwọn ọdún mélòó kan sẹ́yìn, ní ọdún 2021, gbèdéke tí wọ́n fi lélẹ̀ fún ìgbaniwọlé sí àwọn ilé ẹ̀kọ́ gíga ó jẹ́ 120, 120, Títí àwọn ilé ẹ̀kọ́ gbogboǹṣe àti ti ilé ẹ̀kọ́ olùkọ́ ó jẹ́ 100, ìyẹn 100.
20.
Ní àkókò yìí, ààrẹ wa tó ṣaláìsí lọ́jọ́ ìsinmi tó lọ, òun ni wọ́n wà lórí àpèrè. Ìbéèrè mi ni wípé Yorùbá bọ̀, wọ́n ń pòwe kan, wọ́n ń pe bùnmi ń bùn ọ́, òun là kèrè ń ké lóko. Ṣé kìí ṣe pé ká pín kó dọ́gba, kẹ́nìkan mọ́ gbàjẹ́ nìkan lọ lórí ọ̀rọ̀ pé a fẹ́ rán àwọn ọmọ nílé ẹ̀kọ́ ló fà á tí àjọ JAMB fi ń gbérú àwọn ìgbésẹ̀ yìí láti rí wípé àwọn kan tó wà ní ẹ̀yà abìkan àbí ní ìhà kan ní orílẹ̀-èdè, àwọn náà ní àǹfààní láti lọ sílé ẹ̀kọ́ gíga?
Òótọ́ ni. Ara ẹ̀ ní ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ìdánwò tó ń ṣe láti wọ iléèwé ẹ̀kọ́ girama. Federal government ní àwọn iléèwé kan tó máa ń pè ní unity schools àbí federal colleges of federal colleges. Wọ́n àwọn ẹ̀yà northern, àwọn àríwá Wọ́n ti gbà fúnra wọn, wọ́n dẹ̀ ti mọ̀ wípé wọ́n fà sẹ́yìn nílànà ètò ẹ̀kọ́, ṣùgbọ́n wọn ò gbìyànjú láti gùnkè láti meet up.
tó wà ní ìhà àríwá.
Wọ́n máa ń ṣe.
Wọ́n fẹ́ ṣe àtúnṣe lórí rẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa ń pè ní quarters. Àjọ NECO ló máa ń ṣe National Common Entrance tó fi máa ń wọlé. Òótọ́ bẹ̀dẹ̀ ni, ó ṣeé ṣe ká rí ọmọ tó wá láti ìpínlẹ̀ Ọ̀ṣun tó gba bóyá ó gba 120 nínú 300, àtọmọ tó wá láti ìpínlẹ̀ míì ní Òkè Ọya tó gba eléyìí tó kéré sí, tó tẹ̀ gba bíi 50 nínú 300. Wọ́n lè fún ọmọ tó wá láti Òkè Ọya yẹn, wọ́n lè fún ní admission. Eléyìí tó wá láti bí kó má rí, nítorí pé ní ọ̀dọ̀ wa ń bí, àwọn tó lè kàwé dáadáa wọ́n pọ̀, dẹ̀ kàwé wọ́n pọ̀ bọ̀ níbẹ̀ yẹn kò sí púpọ̀, so that wọ́n máa ń pè ní quotas. Òyìnbó kan wà.
Ẹ̀jẹ̀ Amú èèyàn márùn-ún bí ká mẹ́yàn márùn-ún bí, bó tẹ̀ jẹ́ pé èèyàn 30 àní mú ju márùn-ún lọ.
Bẹ́ẹ̀ni, wọ́n tẹ̀ máa ń lo èdè òyìnbó kan, wọ́n máa ń pè ní educational disadvantage. Ó máa ń rí bẹ́ẹ̀ náà. Wọ́n ń ṣe ọ̀jọ́ JAMB ń ṣe èyí náà láti jẹ́ kí wọ́n lè kán lè rí ààyè láti wọlé, kó má dàbí pé Àwọn bíi Ondo, bíi Ọ̀ṣun, bíi Akwa Ibom, bíi Enugu nìkan ló máa ń lọ sílé ìwé. Ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ ní àjọ NYSC, ó máa pẹ́ kẹ́ tó rí àwọn akẹ́kọ̀ọ́ gboyè yẹn, graduate, tó wá ṣe àgùnbánirọ̀ nílẹ̀ wa ń bí, ṣùgbọ́n àwọn ọmọ wa Tán wá láti àríwá, a kì í rí wọn.
tó wá láti àríwá.
Ṣé wọn kì í kàwé ni? A rí díẹ̀díẹ̀ nínú wọn tó ń kàwé, ṣùgbọ́n wọn ò ní fẹ́ rán ọmọ tiwa náà rán lọ bẹ̀ yẹn, ara ẹ̀ náà ni. Àti wípé tí WAEC fún àpẹẹrẹ tán bá ti ṣe analysis, tí result bá ti já, a máa ń rí pé ọ̀dọ̀ wọn, state méjì tí ẹ wà ní nǹkan bí ọdún 2, 3 sẹ́yìn tó yẹ pé ọdún 2 náà fi ṣe WAEC, nítorí pé ìpínlẹ̀ yẹn wọ́n ní wàhálà pẹ̀lú àjọ WAEC. Tẹ́ bá dẹ̀ rí, mi ò kàn fẹ́ dárúkọ àwọn state yẹn ni. A rí state míì tó yẹ pé ọmọ tó ní tó ṣáà ní èsì ìdánwò tó ṣe é wọ yunifásitì, wọn ju 5%, that is 5%.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ń dárúkọ ilé gómìnà Borno, ọ̀jọ̀gbọ́n ni Babagana Zulum.
Zulum.
Ó sọ wípé àwọn akẹ́kọ̀ọ́ tó ń kúrò ní iléèwé girama ní Borno State, wọn tó láti wọn kójú òṣùwọ̀n láti lọ yunifásitì. Ẹnu ara ẹ̀ ló fi sọ. So
Nígbà tí àjọ UNICEF gbàlejò tán lọ kí ọ̀rọ̀ náà léde, tóun náà dẹ̀ fohùn sí.
Bẹ́ẹ̀ni. Ní àwọn adarí òkè ọya àti àríwá, wọ́n nílò láti gbìyànjú láti ṣe eléyìí tó tọ́ àti eléyìí tó yẹ. Àtogún ọdún, 30 ọdún, ó ti lé ní 50 years wọ́n ti ń sọ pé wọ́n fà sẹ́yìn. Ìgbà wo náà fẹ́ tẹ̀síwájú?
Òun ló ṣe jẹ́ kí n béèrè pé ipa wo ni gbogbo ẹ ni ó máa ní lórí ètò ẹ̀kọ́, nítorí ẹ̀yin tẹ́ gbé gbèǹdéke kalẹ̀, tẹ́ ní akẹ́kọ̀ọ́ tó bá ní iye máàkì báyìí, ó gbúdọ̀ jẹ́ dọ́gbandọ́gba. Ṣùgbọ́n yóò wá jẹ́ pé tọ̀ àwọn ọbẹ̀ òun lẹ́kọ̀ọ́ púpọ̀ jù láàrin àbọ̀ṣẹ́jú, torí dà pé àkókò wa ti kó
Kò lè jẹ́ dọ́gbadọ́gba láéláé, kò lè rí bẹ́ẹ̀.
Ẹ gbọ́, kí la ṣe lè ṣe tí yóò lọ jẹ́ dọ́gbandọ́gba o?
Tí ètò ẹ̀kọ́ wa tàtẹ̀ tí ó fẹsẹ̀ múlẹ̀, táwọn pé lóòótọ́ làwọn náà kẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Kí ni kíjọba ó ṣe?
Nǹkan tíjọba lè ṣe, ìjọba àpapọ̀ ti gbìyànjú ẹ̀ rí ní Unity School, ṣùgbọ́n wọ́n ti yí padà ń sìn. Ìdí tán fi pè ní Unity School ni pé ọmọ kábàkú, wọ́n bí ọmọ kan sí ìpínlẹ̀ Èkó, ó ti lọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ nípínlẹ̀ Èkó, tó bá ti kọ common entrance yẹn, ó lè jẹ́ Kaduna lágbè lọ. Ọmọ tán bá bí sí Potiskum ní Yobe, wọ́n lè ní òkè ò lọ sí Abẹ́òkúta lọ kọ̀wé. Wọ́n ń gbìyànjú láti jẹ́ kí ibi tí dọ́gbadọ́gba ti lè wáyé nìyẹn, ṣùgbọ́n bó ṣe wà yìí, kò lè, ó ti le ju ti tẹ́lẹ̀ lọ. Nǹkan tí
Ìyẹn ètò ààbò.
Ó ti le, ó ti le.
Ìdálejò wa sọ yìí, mo ṣèrántí dáadáa ńgbà wọn náà tèmi náà ṣe ẹ̀sáàmù nígbà tá a ṣe wà lẹ́ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, tí ìgbà tí rìsọ́ọ̀tì ó jáde, mọ́ tẹ̀lé padà fún mi ní admission nílé ẹ̀kọ́ mi.
Alákọ̀ọ́bẹ̀rẹ̀.
Àwọn àti rìsọ́ọ̀tì wọn ó jáde, wọ́n ní mo lọ Katsina, kí mo fẹ́ lọ mú ẹ di Katsina.
Ẹ̀kọ́ yẹn náà lè ń wá lọ.
Bọ́n ṣe ń ṣe nígbà yẹn nìyẹn. Ìdí tán dẹ̀ fi dá sílẹ̀ as Unity School nìyẹn. Nísìnyí ní ti ọ̀dọ̀ wa ń bí, ti gúúsù ń bí, tá bá ní ká wò ó pẹ̀lú ti àwọn òkè ọya, a sì ń gbìyànjú díẹ̀, àmọ́ àwọn ààrẹ wa ti tẹ́lẹ̀, Goodluck Jonathan, ó tiẹ̀ dá àwọn iléèwé ẹ̀kọ́ gíga kan sí òkè ọya, sí Kano, sí Kebbi State, ó dá wọn. Kì í dẹ́ ṣe àwọn ilé, kò tiẹ̀ dá kankan sílẹ̀ níbí. Ó dẹ̀ ó gbogbo ó jẹ́ kó jẹ́ full boarding, everything wà bẹ́ẹ̀. Àwọn ọmọ yẹn wọ́n lọ. Nǹkan tá lè ṣe ni bí a ká tún ṣe, wọ́n lè òfin ti wà, ṣùgbọ́n kó tiẹ̀ fẹsẹ̀ múlẹ̀, because àwọn ọmọ kan wà wọ́n ń pè ní out of school children. We have Nigeria have more out of school children more than anywhere in the world. Ara ẹ̀ náà ni.
Mílíọ̀nù 3 mílíọ̀nù ni.
Bẹ́ẹ̀ ni. No, ó lé ní mílíọ̀nù 3 o. Ó lé ní 20 mílíọ̀nù ọmọ tí ò lọ
Gẹ́gẹ́ bọ́n ṣe
Tí ò sí níléèwé.
sílé tí Ní Èkó nìkan, bíi mílíọ̀nù 2 ní ọmọ tó jẹ́ out of school.
Tí ò lọ sílé ìwé.
Èkó ló ní eléyìí tó pọ̀ jù, ṣùgbọ́n Èkó ọya wọ́n pọ̀. Population Nàìjíríà ò dẹ̀ tí tó ti ìdá sí mẹ́ta ti India àti China.
China,
Bó wàá lè ṣe jẹ́ láòdé àwọn ọmọ tí ò lọ léèwé.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, àlejò wa. Ẹ̀yin èèyàn wa nílé, ẹlẹ́rù wọn náà ló ń kọ́fẹ́ o. Ẹ ti rán ọmọ níléèwé, àbí kí n sọ pé àti rán ọmọ níléèwé, wọ́n ti lọ léèwé, wọ́n ti ṣètò ìdánwò.
Àjọ ìdánwò ní àwọn tí máàkì wọn bá kúrú sí ìdajì, àwọn ni wọ́n gbà sílé ẹ̀kọ́ gíga. Ṣé ètò ẹ̀kọ́ ń tẹ̀síwájú ni? Ẹ jẹ́ ká jọ máa sọ ká máa dé o. Ẹ jẹ́ á jọ máa dé, ká máa sọ ká máa dé. Ṣé ètò ẹ̀kọ́ ń tẹ̀síwájú ni? Àwa náà tá a sì jẹ́ òbí tí à ń fi ojú wa rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, ìgbésẹ̀ wo ló tọ́ fún wa láti gbé láti rí wípé àwọn ọmọ wa wọn kì í ṣe aláàbọ̀ ẹ̀kọ́ èyí tí wọ́n ń pè ní half bake? Ẹ jẹ́ á rí i pé a ṣe àmójútó àwọn ọmọ wa. Ìjọba wọ́n ń gbìyànjú tiwọn bí wọ́n ti fẹ́, ṣùgbọ́n ẹlẹ́rù wọn náà ló ń kọfẹ̀. Kólúkúlùkù àwọn òbí kí wọ́n bójútó àwọn ọmọ wọn. Ètò ẹ̀kọ́ ọmọ ó ṣe pàtàkì o. Ẹ̀kọ́ nìkan ni ogún ọ̀hún tí òbí lè fi lé ọmọ lọ́wọ́, tí ẹ̀rù ò sì ní ba irú ọmọ bẹ́ẹ̀ lọ́jọ́ ọ̀la. Àlejò wa, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ bí ẹ ti bá wa dá sí ètò fún tòní. Ẹ bá mi sọ orúkọ yín fún àwọn aráalé lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Daniel Fáwíbẹ̀.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ tó ọ̀gá mi.
Tọ́.
Ilé tó lọ.
Bẹ́ẹ̀ ni, olóòní ẹ ti gbọ́ tí àlejò wa tí wọ́n ti bá wa mẹ́nu bà, pàápàá jùlọ àwọn ìjọba. Ó ní èmi ó da ojú ọ̀rọ̀ tèmi kọ, nítorí wípé wọ́n ní gbogbo ẹ ti wá, àwa ti fún yín ní tí ó wà lọ́wọ́ tiwa, òun náà ní agbára wa tí a ti gbé lé yín lọ́wọ́ nípa dídìbò fún yín. Ní tí ó yẹ kí ẹ̀yin náà ṣe fún wa padà, òun náà ni pé gbogbo nǹkan tí ó fi rọ àwọn èèyàn lọ́rùn kí ẹ bá wa ṣe. Ara ẹni ètò ẹ̀kọ́ wà o. Ẹ̀yin náà rí bí àlejò wa ṣe mẹ́nu bà gbogbo ẹ̀, pàápàá jùlọ ní òkè ọ̀yà. Ẹ bá wa ṣe kí ó dọ́gba. A ní jù báyìí lọ lórí ètò lónìí títí di ọjọ́ mi tí a tún wá sí ojú ìwòran yín. Orúkọ mi ò yí padà, Olúṣọlá Adéyẹmọ dágbére fún yín pé ó dàbọ̀.
Ẹ ṣeun ṣeun tí ẹ ti bá ní gbẹ́tò fún tòní. Ẹ̀yin lẹ wà ń bẹ̀ táwa náà fi wà ń bí. Àwa láwọn máa wá ọ lágbára Ọlọ́run, ẹ̀yin náà láà sì máa bá lágbára Ọlọ́run. Wíwá wa àti bíbá yín yóò mọ jẹ́ àlàáfíà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tó fún gbogbo wa. Ǹjẹ́ títí di ìgbà míì tí a tó máa pàdé lórí ètò yìí, Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi sì ni wípé àánú Ọlọ́run, ojú rere rẹ̀, ìdásí rẹ̀ àti ìpèsè rẹ̀ kò ní ká kúrò lórí gbogbo wa o. Ẹ ṣeun, ẹ kú ìbánigbétò.
Dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí wọ́n
Wọ́n ṣeré òṣùpá.
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́,
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀ bọ̀ wá kí wa.
Ọ̀dà náà lọ́wọ́ bá wa ń bí báyìí.
bọ́ọ̀yẹ́ bá là, olódò á gbá kèrèǹgbè rodò lọ pọnmi.
Bó o ní ọkọ mi Àkànní, ṣọ́ọ̀ṣì dáadáa ńlẹ̀ ojúlé yìí ojíire o.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà.
Ẹ kú dédé àsìkò yìí
Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta,
lórí ètò. Egbò
ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò.
Ọ̀pọ̀ ènìyàn káàkiri ìhà àríwá. Àgbàlagbà àwọn ọ̀tọ̀ láyé tí wọn.
Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.